Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo fún Ọlọ́run wa.
All glory to our God.
Ọlọ́run tó ń sẹ̀ ìrì ọ̀rọ̀ rẹ̀ fún wa.
The God that has given us the dew of His word.
A ṣe ọlọ́ba gan.
We make you king.
Ọ̀rọ̀ rẹ̀ jẹ́ ìtùnú fún wa.
Your word is a comfort to us.
Ọ̀rọ̀ rẹ̀ jẹ́ ayọ̀ fún wa.
Your word is a joy unto us.
Ọ̀rọ̀ rẹ̀ ò jẹ́ àṣẹ ẹsẹ̀ gbé.
Your word does not allow us to go amiss.
Ẹ máa kọ́ wa sí i.
Keep teaching us.
Lálẹ́ yẹn tún bá wa sọ̀rọ̀. Ẹ wọlé kọ̀ọ̀kan.
Tonight speak to us. Go to each house.
Nàìjíríà kó wà lálàáfíà.
Nigeria should be at peace.
Ogun State náà kó wà lálàáfíà.
Ogun State should be at peace.
Gbogbo àwọn tó ń ran program yìí lọ́wọ́.
Everyone supporting this program.
Ọlọ́run kó gbé yín lórí sókè.
The Lord should uplift you.
Àlàáfíà ni gbogbo yín máa fi la ọdún yìí já.
You all scale through this year with peace.
Ikú òpin ọdún kò ní wọlé rẹ̀.
End time, end of the year death will not come into your house.
Ìbànújẹ́ òpin ọdún kò ní kàn yín.
End of the year sadness will not come to you.
Àlàáfíà lẹ fi la ọdún já.
You will scale through the year with peace.
Àmín.
Amen.
Èé ṣe tí mo fi rí báyìí, part 4.
Why am I like this? Part 4.
Genesis 25 verse 22.
Genesis chapter 25 verse 22.
Ọmọ sì ń jàgùdù nínú rẹ̀, ó sì wí pé, bí ó bá ṣe pé bẹ́ẹ̀ ni yóò rí, èéṣe tí mo fi rí báyìí? Ó sì lọ béèrè lọ́dọ̀ Olúwa.
And the children struggled together within her. And she said, "If it be so, why am I thus?" And she went to inquire of the Lord.
Kí ló ń jàgùdù nínú ayé rẹ
What is struggling within you that you don't understand?
tí kò yé ọ tí o fi ń wípé èéṣe tí mo fi rí báyìí?
That make you say, "Why am I like this?"
Tètè tètè máa lọ sí ọ̀dọ̀ Jésù.
Go to Jesus.
Ah, èé ṣe tí mo fi rí báyìí, part 4.
Why am I like this? Part 4.
Òní lọ́jọ́ 11 oṣù kejìlá 2024.
Today is on the 11th of December year 2024.
This is a deliverance message
Àkórí yìí ó jẹ́ àkórí ìtúsílẹ̀.
that will open your eyes for your liberation.
Èyí tí ó máa ṣí ojú rẹ fún ìtúsílẹ̀ rẹ.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà nínú òkùnkùn tí wọn kò mọ̀ ohun tí ó fà á táyé wọn fi rí bí ó ti ṣe rí.
Because many people are in darkness. They don't know the cause that their life is like what it is.
Nítorí ẹ̀ lẹ̀mí mímọ́ ṣe rán mi sí ọ láti béèrè ní ọwọ́ rẹ pé èé ṣe tó fi rí báyìí.
That is what Holy Spirit sent me to you to ask from you that why are you like this?
Èé ṣe tí ayé rẹ fi dúró sí ojú kan.
Why is your life stagnant?
Èé ṣe tí ayé rẹ fi dorí kodò.
Why is your life turned upside down?
Àti pé èé ṣe tí o fi wà nípò ọmọ ọ̀dọ̀.
And that why are you in the position of a slave?
Èé ṣe?
Why?
Torí kò rí báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Because it is not like this before.
Wò ó nínú ẹkún Jeremiah orí kejì, ẹsẹ̀ 15 and 16.
Behold in the book of Lamentation, chapter 2, verse 15 and 16.
Gbogbo àwọn tí ń kọjá lọ pàtẹ́wọ́ lé ọ, wọ́n ń ṣẹ̀sín, wọ́n sì ń mi orí wọn sí ọmọbìnrin Jerusalem pé, ìlú náà ha ni èyí tí à ń pè ní pípé ẹwà, ayọ̀ gbogbo ilẹ̀ ayé?
And all that pass by clap their hands at thee. They hiss and wag their head at the daughter of Jerusalem, saying, "Is this the city that men call the perfection of beauty, the joy of the whole earth?"
Jesus. Gbọ́, wọ́n ń pàtẹ́wọ́ lé.
They clapped at him.
Wọ́n fi ń ṣẹ̀sín.
They were mocking him.
Wọ́n fi ń rẹ́rìn-ín nítorí nǹkan ti ṣẹlẹ̀ sí.
They mocked her. Because something have befallen her.
Nǹkan ti yí padà fún.
Things have changed.
Gbọ́ verse 16.
Verse 16.
Gbogbo àwọn ọ̀tá rẹ̀ ya ẹnu wọn sí ọ, wọ́n ń ṣe ṣíọ̀, wọ́n sì ń pa eyín keke.
Kábíyèsí. Jesus.
Wọ́n wí pé, àwa ti gbé e mì. Dájúdájú èyí ni ọjọ́ náà tí àwa ti ń wọ̀nà fún, ọwọ́ ti tẹ̀ ẹ́, àwa ti rí i.
Lórúkọ Jésù, kò ní rí bẹ́ẹ̀. Ó yá.
All thy enemy have opened their mouth against thee. They hiss and gnash their teeth. They say, "We have swallowed her up. Certainly, this is the day that we looked for. We have found, we have seen it."
Gbọ́ èdè yẹn.
Listen to the language.
Wọ́n ní ẹni tí à ń pè ní pípé ẹwà.
He said, the one we call the perfection of beauty.
Ṣé o pé àwọn kan máa ń pè ní ẹwà Olúwa, ẹwà tómi, beauty.
They call some people beauty.
Ayọ̀ gbogbo ilẹ̀ ayé.
Joy of the land.
Ẹni tó ti ń múnú yàndùn, ẹni tí ayé ẹ̀ ti sọ̀rọ̀ ògo.
The one that his life has speak of glory.
Ṣùgbọ́n pírí ayé ẹ̀ dẹ̀ yí padà.
But suddenly the life changed.
Ó wá dẹni tó fi ń ṣẹ̀sín.
Become the person that they mock.
Ṣé bẹ́ẹ̀ ni tó ń fi wá ṣakọ nìyẹn ń gbà yẹn?
That is the person that is boasting.
Ah, àdúrà ni máa gbà fún ọ.
I will pray for you.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Àyípadà sí aburú kò ní kàn ọ́.
Evil change will not befall you.
Ayé ò ní bà ẹ́ lẹ́wà jẹ́.
They will not destroy your joy.
Ohun tó ti dùn nínú ayé rẹ tó ti dà kò ní padà bàjẹ́.
Things that are sweet in your life will not become spoiled.
Ìwọ ò ní di ẹni yẹ̀yẹ́.
You will not become a mockery stock.
O ò ní di ẹni ẹ̀sín.
You will not become a shameful stock.
O ò ní di ẹni àbùkù.
You will not be reproached.
Bẹ́ẹ̀ ni ò ní di ẹni ẹ̀tẹ́.
And you will not be reproached.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Wọn ò ní fi ọ́ rẹ́rìn ẹlẹ́yà.
They won't gnash teeth at you.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
O ò ní padà dolórí burúkú.
You will not become unfortunate.
Gbogbo ènìyàn, kíyèsára o.
Everyone, be careful and be Be calm.
Kí o tún ṣe jẹ́jẹ́. Nítorí ilẹ̀ ń yọ ni o.
Because the land is slippery.
Ní orúkọ Jésù, ayé kò ní bà tìrẹ jẹ́ o.
In Jesus' name. The wicked one will not destroy your life.
Àwọn ẹ̀mí òkùnkùn kò ní rí ọmú o.
The wicked one will not get you in Jesus' name.
Ní orúkọ Jésù. Pàkúté tí wọ́n dẹ sílẹ̀ fún ọ, ò ní kó sí.
The trap that has been set for you, you will not get it.
Wò ó, kí wọ́n tó lè sọ tàbí kí wọ́n tó lè sọ
Behold, before they could say that, before they could say or ask that, why are you like this?
tàbí kí wọ́n tó lè sọ tàbí béèrè pé èyí ṣe tó fi rí báyìí, tàbí kí ìwọ náà tó béèrè irú béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ ara rẹ
Or before you ask yourself such question, that why am I like this?
pé èyí ṣe tí mo fi rí báyìí, ó jẹ́ wípé nǹkan ti ṣẹlẹ̀.
Is that something have happened?
Nítorí onírúurú ọ̀nà ni nǹkan lè gbà ṣẹlẹ̀
Because things could happen in diverse ways.
tí wọ́n á fi wípé èyí ṣe tí o fi rí báyìí.
That they will say, why are you like this?
Jẹ́ ká wo àwọn ọ̀nà díẹ̀.
Let's look at some ways.
Ọ̀nà àkọ́kọ́ tí wọ́n lè fi gbà sọ pé èyí ṣe tó fi rí báyìí, ó ní ẹ̀ṣẹ̀.
The first way that might make them say, why are you like this? Is sin.
Ọ̀nà ẹ̀ṣẹ̀.
The ways of sin.
Nínú ìwé Oníwàásù orí kẹsàn-án ẹsẹ̀ 18, Oníwàásù orí kẹsàn-án ẹsẹ̀ 18, ó ní ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ kan bà ohun dídára púpọ̀ jẹ́.
In the book of Ecclesiastes chapter 9, verse 18. Ecclesiastes chapter 9, verse 18. Say, but a sinner destroy good things.
Irú ẹ̀ ló ṣẹlẹ̀ nínú ayé Ákánì.
That was what happened in the life of Achan.
Ẹ̀ṣẹ̀ rẹ̀ bà ohun púpọ̀ jẹ́.
His sin destroyed so many things.
Ẹ̀ṣẹ̀ rẹ̀ mú àwọn Ísírẹ́lì kùnà lójú ogun.
His sin make the Israelites to fail on the battlefield.
Ẹ̀ṣẹ̀ rẹ̀ mú kí ẹ̀mí àwọn èèyàn sọnù sójú ogun.
His sin make people to lose their lives on the battlefield.
Èé ṣe tí mo lè pè ní ẹ̀ṣẹ̀ tí mo lè pè ní àfiọwọ́fà?
The sin I could call self-caused sin.
Má tọwọ́ bẹ̀ṣẹ̀, ayé rẹ̀ ò ní kan.
Don't dip your hands into sin. Your life will not be solved.
Ọ̀nà kejì, ìkà ènìyàn lè ṣe é, ìkà ènìyàn lè ṣe ni.
The second way, Wicked one could cause it.
Ìkà ènìyàn lè ṣe ni.
The wicked one could cause it.
Ọmọbìnrin kan ó ṣègbéyàwó lẹ́yìn ọdún 8 tí kò bímọ.
A woman got married after 8 years. She didn't give birth.
Ní ìránṣẹ́ Ọlọ́run sọ fún pé kí ó ṣe oúnjẹ, kí ó gbé lọ fún ẹ̀gbọ́n bàbá rẹ̀.
The minister of God told her that she should prepare food and take it to her father's elder sister.
Ó sì ṣe bẹ́ẹ̀.
She did so.
Ìgbà tó débẹ̀, ìyá wí pé ta ló sọ fún ọ?
When she got there, the woman said, who told you this?
Nítorí ní ọjọ́ ìgbéyàwó rẹ, egungun ni wọ́n fún mi jẹ.
Because on your wedding day, they gave me bone.
Nígbà tí oúnjẹ tí ó gbé wá, nígbà tó jẹ oúnjẹ tó gbé wá,
When she ate the food she brought,
ó wí pé mo ẹ̀ṣẹ̀ jẹ oúnjẹ ìgbéyàwó ní ìsìn.
she said, I just ate the wedding food.
Oṣù náà ni ó lóyún.
She conceived that month.
Nítorí náà kíyèsí o, jẹ́ ẹni tó ń kíyèsára tí ó sì ń gbàdúrà.
So therefore be careful. Be careful and prayerful.
Tí wọ́n fẹ́ ṣègbéyàwó, múra gidigidi torí àwọn ìka ènìyàn láyìíká rẹ.
If you want to get married, be prepared. Because of the wicked people around you.
Ṣọ́ra gidigidi, wọn ò ní bà tìrẹ jẹ́ o.
Be careful. They won't destroy your life.
Torí ọ̀pọ̀ wọn, wọn ò rírú ẹ̀ ṣe fọ́mọ wọn.
Because many of them, they couldn't do such to their children.
Wọ́n fẹ́ bá ẹni tó tí ó ń ṣe, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́.
They want to destroy the life of the person that did it.
Ń ṣe làwọn rí ìgbéyàwó tó ń ṣe bẹ́ẹ̀ ni pé òun fi wọ́n ṣẹ̀sín pé àwọn ò rí ṣe fọ́mọ wọn.
They see the wedding you do as if you are making jest of them because they couldn't do it for their children.
Torí náà bí o ṣe ń palẹ̀mọ́ tó ń raṣọ ra gbogbo ẹ̀ jọ palẹ̀ àdúrà mọ́ gan-an.
So therefore, the way you are preparing, prepare in prayer as well.
Ọjọ́ ẹ̀yẹ rẹ kò ní dọjọ́ ẹkún o.
The day of your celebration will not become the day of tears.
Wẹ́nìkan tó ṣègbéyàwó níbi last 2 weeks kan ni.
Amen. The person that got married last 2 weeks,
Ọjọ́ ìgbéyàwó gangan ní hall tó ti ń jó ni wọ́n dẹ̀ pa sí.
they killed the person in the hall.
Ẹgbọ́n ipò wo lọmọbìnrin yẹn fẹ́ wà? Wọ́n ti bà tiẹ̀ jẹ́.
Which situation will this woman be? They've destroyed her life.
Ọgbẹ́ yẹn ò lè gbẹ, kò lè gbóòrò ọkùnrin mi fẹ́, ọgbẹ́ yẹn ò lè kó lára ẹ̀.
The wound can never leave her heart.
Ah, lórúkọ Jésù wọn ní bà tiẹ̀ jẹ́ o.
In Jesus' name, they will not destroy your life.
Àmín.
Amen.
Yàtọ̀ sí ẹ̀ṣẹ̀ tí ènìyàn ṣẹ̀, ọ̀pọ̀ ènìyàn ní kò mọ èrèdí tí ohun tó ṣẹlẹ̀ sí wọn ṣe ṣẹlẹ̀ sí wọn.
Aside from sin that someone committed, many people don't know the reason for.
Torí ẹ̀ mo ṣe pé súnmọ́ Ọlọ́run kí Ọlọ́run kí Ọlọ́run lè fi àṣírí hàn ọ́.
That's why I said move closer to God. So that the Lord will show you secret.
Ọ̀nà kẹta tí ayé lè fi bí a lè rè pé èsì tó fi rí báyìí
The third way that could make people ask you that why you like this is demonic spirits.
ní àwọn ẹ̀mí òkùnkùn. Tá bá wo onúwe Luke 13 verse 11, ó ní kíyèsí, obìnrin kan wà níbẹ̀ tó ní ẹ̀mí àìlera láti ọdún 18 wá.
Luke chapter 13 verse 11 said, behold, there was a woman there that have that is sick for the past 20, 18 years.
Ẹni tí ó tẹ̀ tán, tí kò lè gbé ara rẹ̀ sókè bí ó ti wù kí ó ṣe.
The one that was bent, that could not lift herself up, no matter what.
Ní ẹsẹ̀ 12, nígbà tí Jésù rí, ó pè sí ọ̀dọ̀, ó wí fún pé obìnrin yìí, a tú ẹ sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ.
Verse 12. When Jesus saw her, called her and said unto her, this woman, you are freed from your sicknesses.
Mo gbàdúrà, mo gbàdúrà, gbogbo ohun tí òkùnkùn ti ṣe sí ọ lára,
I pray. I pray. Everything darkness have done to you,
àìsàn tí òkùnkùn gbé sí ọ lára, tàbí tí wọ́n gbé sínú ayé rẹ, mo wí ní orúkọ Jésù, gba ìtúsílẹ̀.
the sickness that darkness have placed upon you, or placed in your life, I say it in the name of the Lord.
Ohun tó gbé sí ọ lára kó bá iná jáde ní orúkọ Jésù.
Receive healing. What they placed upon you, together with fire, in Jesus' name.
Lẹ́yìn Jésù tí mú obìnrin ní ara dá, àwọn olórí sinagogu bẹ̀rẹ̀ sí bínú.
When Jesus made this woman whole, the leader in the synagogue started were grieved.
Jésù bí wọ́n ní ìbéèrè wípé nínú ìwé Luke orí 13 ẹsẹ̀ 16, Luke orí 13 ẹsẹ̀ 16,
Jesus asked them a question that in the book of Luke chapter 13 verse 16. Luke 13:16.
Kò sì yẹ kí a tú obìnrin yìí tí í ṣe ọmọ Abraham sílẹ̀ Ní ìdè ní ọjọ́ ìsinmi, ẹni Sátánì ti dè, sá wò ó láti ọdún 18 yìí wá.
Ṣùgbọ́n- Sátani ló dé, yes, English.
And ought not this woman, being a daughter of Abraham, whom Satan hath bound, lo, these 18 years, be loosed from this bound on the Sabbath day?
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the word of God in my mouth.
Orúkọ Jésù, tú ìdè rẹ.
The name of Jesus, release your bondage.
Ìdè tí Sátani fi dè ọ́.
The bondage that Satan used to bind you.
Ní ìsinsìnyí ni mo forúkọ Jésù Kristi tú sí.
I lose it now in the name of Jesus.
Àmín.
Amen.
Ìwọ ìwọ ìdè àìní ibùjókòó náà fi dè wọ́.
You, You were being binded by the bondage of not having a matrimonial home.
Mo tú ìdè náà kúrò lórúkọ Jésù.
I lose the bondage in Jesus' name.
Ṣé ìdè àìrọ́mọbí ni tirẹ̀?
Is it the bondage of childlessness?
Orúkọ ńlá Jésù ni mo fi tú ọ sílẹ̀.
The name of Jesus. I release you.
Gba ọmọ rẹ.
Take your child.
Bí Olúwa bá lè ṣe tìyá ńlá wa Sarah tó lóyún tó sì bí Ísáàkì, tí Elizabeth lóyún tí ó bí ọmọ ní ọjọ́ ogbó rẹ̀.
If the Lord can do her foremother Sarah, conceived and gave birth to Isaac. Elizabeth conceived and gave birth at her old age.
Mo wí ní orúkọ Jésù, kí ọlẹ́mọ sọ nínú rẹ, kí o di ìyá Ísáàkì, kí o di ìyá Samueli, kí o di ìyá Deborah ní orúkọ Jésù.
I say it in the name of the Lord. You should conceive. Become the mother of Isaac. Become the mother of Samuel. Become the mother of Deborah in Jesus' name.
Ọ̀nà kẹrin tí nǹkan lè fi ṣẹlẹ̀ tí wọ́n lè fi wípé èyí ṣe tó fi rí báyìí.
The fourth way that could that could make people ask that why you like this.
Ègún lé bàbá tàbí lé ìyá.
The cause from your father's house or your mother's house could cause it.
Ó lè fà á. Ọmọbìnrin kan ó fẹ́ ọkọ, ó máa ń lọ ìpàdé àdúrà Fún àwọn tó wojú Olúwa.
A woman got married. Go to prayer meeting. Those that seek the fruit of the womb.
Ní ọdún kan pásítọ̀ pé èé ṣe tó ti lóyún?
The pastor called her. Why haven't you conceived?
Nítorí àwọn tí a jìjọ ń gbàdúrà fún gbogbo ló ti lóyún.
Because every other person have conceived and given birth.
Tó sì ti bímọ. Ó wá ó wá sọ fún pásítọ̀ pé ọdún 8 ni ìyá mi ṣe ń lé ọkọ kí ó tó bímọ.
She told the pastor that that her mother spent 8 years before giving birth.
Pé ó kù ọdún 2 sí i nítorí ó ti lọ ọdún 6 nílé ọkọ.
But it remained 2 more years. Because she already spent 6 years.
Ègún tí ó jà ìyá rẹ̀
The battle that waged against her mother.
Gẹ́gẹ́ bí ègún tí ó jà ìyá ńlá wa Sarah.
According to the battle that waged against her foremother Sarah, the wife of Abraham.
Ìyàwó Abrahamu. Bíbélì pé ó yàgàn.
The Bible says she was barren.
Ọjọ́ ogbó ni ó bí Ísáàkì.
She gave birth to Isaac at her old age.
Ísáàkì náà dàgbà, ó fẹ́ ìyàwó.
Isaac also grew up and got married.
Ó fẹ́ Rebecca.
Got married to Rebecca.
Rebecca ìyàwó rẹ̀, aya rẹ̀ náà, òun náà yàgàn.
Rebecca was also barren.
Lẹ́yìn 20 ọdún tó ti délé ọkọ ni ó tó bí ìbejì.
After 20 years, she got married. She gave birth to twins.
Ó bí Ísọ̀ àti Jacob.
Gave birth to Esau and Jacob.
Jacob náà, ìgbà tó fẹ́ Rákẹ́lì, ẹni tó fẹ́ràn, ó yàgàn.
Jacob, when he married Rachel, the one she loved, she was barren.
Ó pẹ́ díẹ̀ kó tó bí ọmọ.
It took late before she gave birth.
Mo gbàdúrà, gbogbo ègún búburú ilé bàbá rẹ ní orí rẹ
I pray. Every generational battle of your father's house on your head.
ní òní yìí ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù fọ̀ ọ́ kúrò.
Today in Jesus' name. Amen. The blood of Jesus cleanses it.
Ìwọ bọ́ lọ́wọ́ ègún ilé bàbá.
Amen. You are free from your father's generation.
Bọ́ lọ́wọ́ ègún ilé ìyá.
You are free from your mother's generational battle.
Bọ́ lọ́wọ́ ègún ilé ọkọ.
You are free from your husband's generational battle.
Àmín.
Amen.
Gbọ́ mi.
Hear me.
Ọ̀nà kan náà tí ohunkóhun lè ṣẹlẹ̀ sí ọ ló lè gbà ṣẹlẹ̀ sí ọ
Things will happen to you in diverse ways.
tí wọ́n fi bí ọ léèrè pé èyí ṣe tó fi rí báyìí.
That they are asking you why you like this.
Wo orúkọ kan ń bẹ tí ó kápá rẹ̀.
There is a name that is able.
Orúkọ náà ni Jésù.
And the name of Jesus.
Nítorí àti fún wa ní orúkọ kan tí ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kó máa kúnlẹ̀.
Because we are given a name that is beyond every other name. That in the name of Jesus, every knee shall bow.
Àwọn ẹni tí ń bẹ ní ọ̀run, àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀, àtàwọn tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀.
Those are in heaven, those are on earth, and those are beneath.
Psalm 146 wípé verse 8.
Psalm 146 says, verse 8.
Psalm 146 verse 8 wípé
Psalm 146 verse 8 says,
Olúwa ṣí ojú àwọn afọ́jú.
Number one nìyẹn o.
Olúwa gbé àwọn tí a tẹ̀ lórí ba dìde.
Number two.
Olúwa fẹ́ àwọn olódodo.
Hallelujah.
God openeth the eyes of the blind. The Lord raiseth them that are bowed down.
Àdúrà àdúrà mi rèé.
The Lord loveth the righteous.
Àdúrà mi rèé.
Here is my prayer. Here is my prayer.
Ọwọ́ tí ó tẹ́lẹ̀ rẹ bá a ṣí kúrò.
The hand that bowed you, you take it off.
Ọwọ́ náà gbẹ pátápátá.
The hand wither off totally.
A gbé orí rẹ sókè.
You are lifted.
A gbé orí rẹ sókè.
Your head is lifted.
Nínú ilé bàbá rẹ, a gbé orí rẹ sókè.
In your father's house, you are lifted.
Nínú àwọn ọmọ ìyá rẹ, a gbé orí rẹ sókè.
Among your siblings, you are lifted.
Nínú àwọn ọmọ bàbá rẹ, a gbé orí rẹ sókè.
Among your sibling, you are lifted.
Nínú àwọn ẹgbẹ́ rẹ, a gbé ọ lórí sókè.
Among your equals, you are lifted.
Nínú ìjọ Ọlọ́run tó wà, a gbé ọ lórí sókè.
In the church of God, you are lifted.
Lórílẹ̀‐èdè yìí, a gbé ọ lórí sókè.
In this nation, you are lifted.
Àmín.
Amen.
Gbogbo ogun tí ó fi jọwọ́ nílé bàbá rẹ
All the battle you use as resemblance in your father's house.
lónìí ni ó bọ́ o.
Today you are free.
Bíbélì pé àwọn ọmọ bọ́.
The Bible says the children are free.
Àmín.
Amen.
Àjàgà ègún ó bọ́ ní ọrùn rẹ o.
The yoke of curse gets away from you.
Ogun àfijọ́ parẹ́ kò nú ayé rẹ.
Resemblance battle gets off your life.
Ó di ẹni ọ̀tun àti ẹni ọ̀tọ̀.
You become a new person and a changed person.
Àmín.
Amen.
Wọ́n wo ló ń gbọ́ ohùn mi?
Who are those listening to my voice?
Má jẹ́ kó sú ọ.
Don't be tired.
Má jẹ́ kí ó rẹ̀ ọ́.
Don't be weary.
Má gbà fún ìrẹ̀wẹ̀sì
Don't allow weariness For you not to pray because of what you are passing through.
tí òfin ní gbàdúrà. Nítorí ohun tí ò ń là kọjá. Ọkùnrin kan tí Bíbélì porúkọ rẹ̀ ní Jóòbù.
A man the Bible called his name Job.
Tí ìwé mímọ́ jẹ́rìí rẹ̀ wípé ó ṣe olóòótọ́.
And the Holy Scripture testified that he was faithful, steadfast, the one that feared the God and hates evil acts.
Ó dúró ṣinṣin. Ẹni tó bẹ̀rù Ọlọ́run. Tó sì kórìíra ìwà búburú. Ẹni tí èṣù mú ọ̀rọ̀ rẹ̀ àti iṣẹ́ rẹ̀ tọ̀ Ọlọ́run lọ pé
The one that devil took his case to God that the Lord should withdraw his hand from his life.
kí Ọlọ́run yọwọ́ rẹ̀ kúrò nínú ayé rẹ̀. Job pé Job yóò sẹ́ pé Job máa sẹ́ Ọlọ́run.
That Job will deny him. That Job will deny God in Jesus' name.
Ní orúkọ Jésù, Ọlọ́run kò ní yọwọ́ kúrò ọwọ́ rẹ̀ kúrò nínú ayé rẹ̀ o.
The Lord will not remove his hand from you.
Ọlọ́run kó sọgbà yí ọ ká.
The Lord should make an edge around you.
Kí tí òkùnkùn kò ní lè wọnú ilé ìdílé rẹ̀.
That darkness will not have the right to enter into your house.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ búburú ṣẹlẹ̀ sí Jóòbù.
When evil occurrence happened to Job, the wife says, Job chapter 2 verse 1.
Ìyàwó rẹ̀ wípé Job 2 verse 9. Ìwọ di ìwà òtítọ́ rẹ mú síbẹ̀.
You hold on to your steadfastness.
Bú Ọlọ́run kí o sì kú.
Abuse God and die.
Bíbélì wípé Jóòbù kò fi ẹnu rẹ̀ ṣẹ̀.
The Bible says, Job did not sin with his mouth.
Bíbélì tún wípé àwọn ọ̀rẹ́ Jóòbù mẹ́ta wá
And the Bible says, the three friends of Job came when they heard about the evil that befell him.
nígbà tí wọ́n gbúrò ibi tó bá. Wọn ò ní gbúrò ibi sí ọ.
Amen. They will not hear evil things concerning you.
Wọn ò ní gbúrò ibi sí ìdílé rẹ.
They will not hear evil things concerning your family.
Lórí iṣẹ́ rẹ, wọn ò ní gbúrò ibi sí ọ.
They will not hear evil things concerning your business.
Job 2 verse 22.
Amen.
Ó nígbà tí wọ́n gbójú wọn wò ó ní òkèèrè réré tí wọn kò sì mọ̀ ọ́, ó ti ṣì.
Job chapter 2 verse 22. Said when they be him, they don't know him.
It has failed.
He has failed.
Pé èé ṣe tí ó fi rí báyìí?
Why is it like this?
Ṣé Job ló yẹ kó rí bó ṣe rí yìí?
Is it Job that ought to be like this?
Torí wọ́n rí nínú eérú.
Because they saw him in ashes.
Ah, ayé ò ní fi ẹnu ara rẹ yí lẹ̀lẹ́ o.
They won't use your blood, your skin.
Mo tún gbàdúrà fún ọ.
I pray for you.
Ṣàmín o.
Say amen.
Ìka ènìyàn ayé òkùnkùn wọn ò ní fi ara rẹ yí lẹ̀lẹ́.
The wicked one will not make your flesh roll on the floor.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ gbé ohùn wọn sókè.
His friend lifted up their voice.
Wọ́n sọkún.
They wept.
Olúkúlùkù sì fa aṣọ ìgúnwà rẹ̀ ya.
And each every and every one of them tear their clothes.
Wọ́n sì kó erùpẹ̀ sí ojú ọ̀run sí ara wọn lórí.
And they put sand on themselves.
Nítorí ipò àti àyè tí wọ́n rí ọ̀rẹ́ wọn Jóòbù.
Because of the position they found their friend Job.
Ẹ ṣàmín gbogbo ènìyàn.
Same and everyone.
Ayé ò ní rí ọ nínú ìbànújẹ́.
People will not see you in sadness.
Ní orúkọ Jésù, ò ní padà di aláìní.
In Jesus' name. You will not become needy.
Landlord rẹ kò ní ìwọ landlord ò ní padà di tenant.
Your landlord, you, the landlord, will not become tenant.
Òṣì ò ní bá ọ.
You will not be wretched.
Ò ní ṣàìsàn.
You will not fall sick.
Wo ò ní dẹrù àrùkàtà máa gbé ọ kiri.
You will not become a burden. Amen.
Gbogbo ọfà burúkú lára rẹ kó bá iná jáde.
Every evil arrow on you should get out with fire.
Gbogbo ẹni fẹ́ bà tiẹ̀ jẹ́ kó bà tara rẹ̀ jẹ́.
Amen. Everyone that wants to destroy your life should destroy themselves.
Ẹni fẹ́ dáná fún ọ kó dáná fúnra ẹ̀.
Amen. The one that wants to inflict you should inflict themselves.
Àmín.
Amen.
Wo àti ìyàwó Job àtọ̀rẹ́ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta.
The wife of Job and his three friends.
Kò sí ọ̀kan nínú wọn tí ó gbàdúrà fún Job.
There is none of them that prayed for Job.
Ńṣe ni wọ́n ń bá kẹ́dùn.
They were just sympathizing with him.
Pé irú nǹkan wo ló dé bá ọ̀rẹ́ wa yìí?
That what befell our friend?
Nǹkan wo ló dé bá ọkọ mi yìí?
What befell my husband?
Pẹ̀lú bó ṣe jó lóòótọ́.
With the fact that he's faithful.
Ah, ìwọ jẹ́ ń gbàdúrà yìí fún ọ.
Let me pray for you.
Ìgbàgbọ́ tó máa le ju ìṣòro tó máa le ju gbàgbọ́ rẹ lọ kò ní kàn ọ́.
The problem that will be go beyond your faith will not befall you.
Faith. Mo gbàdúrà ẹbí àti ará àti ọ̀rẹ́ wọn ò ní bá ọ kẹ́dùn.
I pray. Family and relatives and friends will not sympathize with you.
Wọn ò ní bá ọ kẹ́dùn lórí ọmọ rẹ.
Amen. They will not sympathize over your children.
Ẹsẹ̀ girigiri ní búburú kò ní yálé rẹ.
If people will not come and sympathize with you.
Èmi ò mẹ́nìkan tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí o.
I don't know the person listening to me.
Ẹ ọmọ 28 years ní ọ.
Is a 28-year-old child.
Ní orúkọ Jésù, ikú ò ní pa ọ́.
In Jesus' name, death will not kill you.
Dìde lórí àkéte àìsàn tó wà.
Amen. Stand on your sick bed.
Wọn ò ní sọkún nítorí rẹ o.
They will weep because of you.
Àjálù aburú kò ní jálù ọ ní orúkọ Jésù.
Evil occurrence will not befall you in Jesus' name.
Gbogbo ènìyàn ni mò ń gbàdúrà fún.
I'm praying for everyone.
Ìwọ tí ò ń la ìṣòro ńlá kọjá, gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde kúrò nínú ogun ọdún pípẹ́ kí àjàgà ogun bọ́ ní ọrùn rẹ ní orúkọ Jésù.
Those of you passing through a tough problem, hear the word of God. Get out from a long time battle. And the yoke of battle should fall off you in Jesus' name.
Kó o ní àlàáfíà.
You have peace.
Ẹsẹ̀ àkórí wa tí mo fi ń bá wa sọ̀rọ̀ ni pé nípasẹ̀ ẹ̀mí mímọ́, èé ṣe tí mo fi rí báyìí?
Our Bible text I'm speaking to us is through Holy Spirit. Why am I like this?
Wò ó, kí o má bàa wí báyìí ní ọjọ́ ọ̀la rẹ.
Behold, for you not to say this in your future, be watchful.
Kíyèsára gidigidi o. Kíyèsí ìwà rẹ.
Be careful of your character.
Kíyèsí ìsọ̀rọ̀ ẹnu rẹ.
Watch your character.
Wò ó, ohun kíyèsí ọ̀rọ̀ ẹnu rẹ.
Watch your word.
Ohun tí ó ṣẹlẹ̀ sí ọ kò ṣe déédéé ṣẹlẹ̀ sí ọ bí kò ṣe àwọn ìwà àfojúdi rẹ,
What befell you doesn't happen or because of your behavior, your behavior of disobedience,
ìwà ìgbọràn rẹ, owú kíkorò tí ó ní, Ṣíṣe ìfẹ́ inú rẹ tàbí ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ àtàgídí ọkàn.
The jealousy, doing yourself with or lust and stubbornness.
Yorùbá wípé ìṣẹ́ kì í dédé ṣẹ́.
The Yoruba says, occurrence don't just occur.
Ohun kan ló fà á.
It's something that caused it.
Ìwé mímọ́ wá fìdí ọ̀rọ̀ náà múlẹ̀.
And the Holy Scripture established it.
Psalm 119 verse 67 and 7.
Psalm 119, verse 67.
Mo fẹ́ kó fàlà sí díẹ̀ dáadáa.
I want you to underline it.
Fàlà sí dáadáa, fàlà sí dáadáa.
Underline it.
Kí a tó pọ́n mi lójú,
Má gbọ́ ìdèyàn o, kí a tó pọ́n mi ní ojú, mo ṣìnà.
èmi ti ṣìnà. Ṣùgbọ́n nísinsìnyí èmi ti pa ọ̀rọ̀ rẹ mọ́.
Before I was afflicted, I went astray.
Yes, ma'am.
But now have I kept thy word.
Kí ló fa ìṣubú?
What caused it?
Kí ló fa Kí ló fa ìpọ́njú?
What caused affliction?
Ìṣìnà rẹ̀ ló fà o.
Is the problem.
Ìgbà tó wá ṣìnà tán, ó wá ní èmi pa ọ̀rọ̀ rẹ mọ́.
Okay, after failing, he said, I keep your commandments.
Wá gbọ́ verse 71 yẹn, Psalm 119 verse 71.
Psalm 119 verse 71.
Wá gbọ́ tó sọ.
Listen to what it says.
Ó dára fún mi tí a pọ́n mi lójú.
Ó tún ó gbọ́n sí ìgbà tó ti kọ́ ẹ̀kọ́, ó ní ó dára fún mi tí a pọ́n mi lójú nítorí kí ni mà?
Kí èmi ìlànà rẹ.
Kí ó lè kọ́ Tí ò bá pọ́n, okay, please, English, please.
It is good for me that I have been afflicted, that I might learn thy statutes.
Now tí ò bá pọ́n lójú, kò ní mọ Ọlọ́run, kò ní mọ̀ pé Ọlọ́run wà.
If he's not afflicted, he will not know God exists.
Túrẹ̀ mo yí sọ pé mọ Ọlọ́run o.
That is why I'm telling you, know God.
Ayé ò ní bá tiẹ̀ jẹ́ o.
The wicked one will not destroy your life.
Ìgbà míì kì í máa ń ka o.
At times, it's not capable.
Tí ò bá sí Ọlọ́run, Sọ́ọ̀lù á pa Dáfídì o.
If not for God, Saul will kill David.
Àyìnbọyé ológun ọmọ tó ti wéèsì dànù.
There are many glorious children that have been wasted.
Ṣé wọn pa Nábótì ni?
Didn't they kill Naboth?
Ọ̀pá.
They killed him.
Ọ̀pá.
He was killed.
Kò dẹ̀ sí téèyàn kan lè ṣe.
There is nothing anyone can do.
So lórúkọ Jésù, wọn ò ní rí ọ pa o.
In Jesus' name, you won't be killed.
Jẹ́ kí àwọn ohun tí ó ṣẹlẹ̀ sí ọ jẹ́ ẹ̀kọ́ fún ọ.
Let things that before you be a lesson to you.
Kí o lè yí padà sí Olúwa.
For you to change to
Ìyàwó lẹ́kan ó bà ti ọkọ rẹ̀ jẹ́
a housewife, destroy her husband's life
nítorí pé ọkọ ẹ̀ máa ń receive call ní alẹ́.
Because her husband do receive call at night.
Ó wá rí kó jóbìnrin.
He saw told her friend that my husband has a concubine.
Ó wá lọ sọ fún ọ̀rẹ́ rẹ̀ pé ọkọ mi ti ń lálẹ́ o. Lọ́kọ ẹ̀ bá ní ọ̀rẹ́ ẹ̀ mú lọ sílé babaláwo.
The friend took her to an herbalist.
Wọ́n ní babaláwo ní kó lọ mú 700,000 wá.
The herbalist said she should bring 700,000.
Obìnrin gbé ilẹ̀ ọkọ ẹ̀ tà.
This woman sold her husband's land, gave the herbalist an injection.
Ó fún babaláwo, wọn ṣoògùn. Láàárín ọ̀sẹ̀ 3, iṣẹ́ bọ́ lọ́wọ́ ọkọ ẹ̀.
Within 3 weeks, the husband lose his job.
Obìnrin yìí ń gbé, ó wá ń gbé bùkátà lé. Torí ó ní supermarket.
This woman was bearing the responsibility. She has a supermarket.
Lẹ́yìn bí ọdún lẹ́yìn ọdún 6, gbogbo ẹ̀ tán.
After 6 years, everything finished.
Àwọn tí wọ́n ń gbénu duplex, wọ́n wá lọ ń gbénu a room kan ṣoṣo.
Those that are living inside the duplex, They were living inside a room.
Wọ́n pọ́n lójú.
He was afflicted.
Ìgbà tí ìyàwó wá rí pé ó ti sú òun, ó wá jẹ́wọ́ fọ́kọ ẹ̀ pé ọkọ mi, èmi ni mo fà á tó fi rí báyìí.
When the wife saw that he was said, "My husband one that caused it."
Ọkọ wa ń sọ pé ọ̀gá mi ló ń pè mí láti ibi iṣẹ́.
The husband said, "It's my boss that do call me from work."
Wọ́n bà ti ọkùnrin yẹn jẹ́.
They spoiled the man's life.
Ayé ò ní bà tirẹ̀ jẹ́ o.
The wicked one will not spoil your life.
Wọn ò ní pè lọ́wọ́ rẹ̀ pé èé ṣe tó fi rí báyìí.
They won't ask you that why you like this.
Ẹni tó ń gbé duplex, ó lọ gbé yàrá kan.
The one that lived in a duplex was living in a room.
Ah, èé ṣe tó fi rí báyìí.
Why are you like this?
Ìgbè ló ìgbè ló ń ké lórúkọ Jésù, ayé ò ní pa ẹ́ lẹ́kún o.
In Jesus' name, they won't make you shed tears.
Súnmọ́ Jésù o.
Move closer to Jesus.
Súnmọ́ Ọlọ́run o.
Move closer to God.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
The peace of God will dwell with you.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Father, I deliver the message you sent me.
Gbogbo etí tó gbọ́ ọ̀rọ̀ yìí, jẹ́ kí wọ́n lè súnmọ́ ọ.
Every ear that listen to this word, let them be able to move closer to you.
Gbà wọ́n nínú ìṣòro wọn.
Deliver them from their trouble so that their future will be good.
Kí ọjọ́ ọ̀la wọn kó lè dára. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Á dára fún yín.
It shall be well with you.
Ẹ láyọ̀.
You will have joy.
Jésù Olúwa wa, pè mí kí n gbàdúrà fún ọ.
Jesus our Lord. Call me, let me pray for you.
WhatsApp kí n send message sí ọ.
WhatsApp me, let me send this message to you.
Ní next week ní Rock City, 101.9 FM, ní 8:30 to 9 ní alẹ́.
Next week on Rock City, 101.9 FM, 8:30 to 9.
Jájọ pàdé.
We shall meet.
Àlàáfíà lọ́dún yóò máa bá ọ gbé.
The peace of God will dwell with you.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn program yìí lọ́wọ́, Ọlọ́run á bùkún fún yín, kò ní tán lọ́wọ́ yín.
Those of you supporting this program, the Lord will help you to finish.
Àánú Ọlọ́run á gbé yín ró.
The mercy of God will uphold you.
Àlàáfíà.
Peace.